Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you so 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 much, guys, for joining me once again today. My name is Arewa. I welcome you to my channel. Thank you so much, guys, for coming down here today. Thank you for the love. Thank you for always sticking to this channel. Also, don't forget to follow our two other channel, History with Arewa and Intimacy with Arewa. Thank you so so much for every blessed thing that you know that you guys have been like. You guys have been awesome. For any advert support, donation, or for any suggestion or discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you guys for stopping by once again. Let us move on. Kéré o, ẹ wá nǹkan fìdílé. On today's episode of SMC with Moa, a lot of things has been going on. But before I now jump into the main talk, remember ìyẹn Alhaja Kaola Madokoku Alaja, the said husband, ìyẹn Alhaji Kosim Alantapako Isonu, granted one interview yesterday, and he said a lot of things. I'm not going to include it in this podcast. If you are interested in going and watching his full interview, you can contact me on WhatsApp. I'll send the link to you. Èmi ò fẹ́ include ẹ̀ torí pé gbogbo ọ̀rọ̀ tí ìyẹn Mr. ìyẹn Alhaji Kosim Àyànmọ́ Alántàpàkò Ìsọnù, mi ò fẹ́ include ẹ̀ torí because wọ́n sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn kò ń ṣe ọ̀rọ̀ ọlọ́pọlọ. Wọ́n rojọ́, wọ́n rojọ́ mọ́ra wọn lẹ́sẹ̀, mọ́ra wọn lọ́wọ́. Ẹ lọ́ọ́ fi tí ara yín gbọ́. Ṣùgbọ́n as we are all going, Alhaja Mariam, ìyẹn younger sister of Alhaja Kaola Madokoku, came out to drop a little video. Now listen to the video and be the judge of the whole situation.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على رسول الله أما بعد. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìyá àlùbáríkà, ẹ̀yin bàbá dùnú tí mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ rògbòdìyàn láàrin èmi àti sister mi tí ń ṣe Kàfílà Kaola, mo sì appreciate àgbọ́yé àti àfìlàkà ìgbọ́ nínú gbogbo ohun tó ń lọ. Ẹ dákun, ẹ má bínú wípé mi sọ̀rọ̀ látijọ́ yìí, torí ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìyá ìyá tẹ́ni mi gbọ́dọ̀ sọ̀rọ̀ náà ni. Ẹ mọ̀ wípé ọmọdé ni mí, mi sì gbọ́dọ̀ tàpá sí gbogbo tẹ́ ẹ bá sọ fún mi ibi kí n ṣe. Fídíò tẹ́ rí yẹn tó ń go viral, fídíò tí mo ti ṣe láti fi dúpẹ́ oore ní December time, òun ni wọ́n attach ìgbà tí Kàfílà Kaola bọ́ síta tó ń sọ oríṣiríṣi nípa ẹ̀, iná gbé bọ́ síta padà. Àwọn bàbá bàbá ti bá mi sọ̀rọ̀, àwọn ìyá ìyá ti bá mi sọ̀rọ̀ pé kí n filẹ̀, kí n lọ delete ẹ̀. Mo delete ẹ̀, bẹ̀tẹ̀ àwọn tó ní lọ́wọ́ wọ́n repost ẹ̀. Mo sì appreciate yín torí pé ẹ fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ clear sí gbogbo ayé náà, iná ló jẹ́ kẹ́ ẹ máa ṣe é. Lóòótọ́ yín tí ń tini lójú ni, àmọ́ ibẹ̀ yẹn kọ́ mò ń lọ. Kazeem Àyànmọ́, mo wo interview tó grant lánàá, àmọ́ mi ní ọ̀rọ̀ méjì mẹ́ta tí mo fẹ́ sọ fún ẹjọ́ kálímà ẹ̀yọ̀ kan yìí lọ. Ìfàyàkànyà láàrin èmi àti ẹ yóò dà. Tó bá jẹ́ pé lóòótọ́ lọ́lọ́run kì í fi ẹ̀san jiyàn, Ọlọ́run ní bùn ọ́. Ìfàyàkàyà láàrin èmi àti ẹ yóò dà o. Kazeem Àyànmọ́, mi ní ju kálímà. Mo sì fatara bẹ́ẹ̀ kí gbogbo èèyàn olólùfẹ́ mi pátápátá. Tí mo bá ní kí n máa dákọ, èèyàn mélòó mo fẹ́ dárúkọ? Ọlọ́run bá mi san yín lẹ́san rẹ̀.
Lọ bẹ́ẹ̀. Now let us move on. A lot of SMC fans, I'm sure by the fans that I keep saying is not fans, it is family, SMC family fans, because mo believe pé nínú channel yìí, ẹbí ni gbogbo wa. A lot of you people, a lot of you called me for me to say one or two things about a certain lady, Monsurat Adepoju, that came out some few days back To drop a video that her child was taken away from her by her husband, her ex-husband, a strange husband, and the husband family members at the same time. Ẹ ṣáà fẹ́ kí n sọ ṣá. Then I said, okay, let me say one or two things. I reached out to the lady as well. Now, this lady, she said she shared a lot of things that generated a lot of shares, sparkling emotions and outrage and the rest of it. The woman was Monsurat Adepoju that was lamenting that her husband Mubarak Adepoju has prevented her from seeing her three children. Now, most times people, ẹ mọ̀, láàárín àwọn mùsùlùmí yẹn náà, àwọn kan wá láwọn alùsùnà alùkìní kan tó ń bára wọn fà káàkiri. Ìyẹn Mr. Yusuf Adepoju seems to be the elder brother of Mubarak, the said ex-husband of this Monsura that came out. That one is a known, that is a public figure. I think it's one of these scholars, Islamic scholars, ìyẹn Yusuf Adepoju. Yeah, so he's getting being pulled into the whole thing by the other imams and alfas that have one or two things in between them before this incident of this lady came out. He came out this today to do almost like 5 hours videos with everything going on. Wọ́n ṣàjẹ́ kí the lady herself already said that they said she has a medical challenge, mentally derailed. Pé wọ́n gbọmọ òun lọ́wọ́ òun, wọ́n jẹ́ kó. In fact, she went to the working place of the said ex-husband. Wọ́n ti nullify ìgbéyàwó wọn tí wọ́n ṣe. Mo rí court letter bí court ṣe grant ìyẹn ọkọ ìyàwó ní kí ló ti ń pè é, ní custody àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Mo rí court details gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ náà. Nǹkan tí mi fẹ́ sọ kọ́ nìyẹn. Pẹ̀lú gbogbo nǹkan tá a ti gbọ́ tí wọ́n ń sọ lórí gbogbo nǹkan tí Mr. Yusuf Adépọ̀jù tí wọ́n sọ lénìí, ó ní mi ò sọ wípé ẹ̀ ń parọ́ sá o. Ẹ jẹ́ kí I accept pé ó ní it is even confirmed that she has a bipolar disorder. Díẹ̀ ó máa ń wá, ó máa ń lọ, bipolar disorder, because her younger brother, her brother, spoke about it, and her father, the lady's father, confirming it. Now, ó ti ń fẹ́ máa di bí go violent, tó sọ pé ìgbà kan òun máa ń gbọ́ voices tó máa ní kóun jọmọ òun sáàrin ọ̀nà, things like that. Now, according to Mr. Yusuf Adepoju, pẹ̀lú àwọn nǹkan kan tí wọ́n play ní èní, in trying to clarify his own side or probably his image, because to me, I just see it to be like he's particularly after his own image, not particularly after this said lady's predicament, of which we all know that definitely she and her husband are divorced legally, tó confirm pé court gbé lẹ́tà wá, àǹtí òun lọ, ó confirm nígbà náà ipe wọ́n ti notify ìgbéyàwó wọn. So definitely Monsura is not the responsibility of Mubarak or Adepoju's family in a whole, because they are no more together. Wọ́n ti divorced. However, ọmọ tó dà wọ́n pọ̀ is both of them have the responsibility, but for Monsura to be the responsibility of Mubarak, I mean, I don't think it's ìyẹn kò sí nínú ọ̀rọ̀ yẹn mọ́. Ṣùgbọ́n àwọn Mr. Adepoju play àwọn voices kọ̀ọ̀kan. Ń play ti woman kan báyìí tí ó sọ wípé ó pè wọ́n, ah, ọmọ kan, obìnrin kan bẹ̀ tó gbá géètì, tó ní òun kinní kan, pé òun bímọ fún àbúrò yín, igbá kan àwo kan. Like mo wá wonder lọ́kàn mi pé, I mean, why is Mr. Yusuf Adepoju documenting your people calling him, tí kò tí mọ̀ nǹkan tó fẹ́ bóun sọ o, tó wá gbé fóònù yẹn sí record láti record conversation? Is it that he already foresee this kind of situation happening in the future? That was that the reason why he made a record, or people that call him to talk about this lady or something that has to do with his own younger brother, he put everything in record? Mo wá wonder pé ṣé wọ́n ti ríran síwájú pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ ni, pé káwọn bá lè play ẹ̀ pé, ah, báyìí kọ́là bó ṣe rí o, ọmọbìnrin yìí ó ní gángangan ni o, igbá kan àwo kan. Ìyẹn kọ́kọ́ yà mí lẹ́nu.
Ìdí tó dẹ̀ ti yà mí lẹ́nu ni wípé nínú ọ̀rọ̀ wọn náà, wọ́n sọ wípé point blank, ìgbà tábúrò àwọn náà fẹ́ fẹ́, àwọn sọ wípé kó má fẹ́ bàtà wọn dú àwọn findings kọ̀ọ̀kan. Bóyá wọ́n wá lọ ṣe istikhara lé lórí ni o, ni wọ́n ti wá sọ fún wọn pé ọmọbìnrin yẹn bí báyìí ọ̀ báyìí náà ṣe sọ pé káàbúrò àwọn má fẹ́. Ìyẹn wọn ò bá wa yànnà náà àárín yẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo fídíò Mr. Yusuf Adepoju, Akadip, Akadip ni mò ń sọ, so you can go there and check, or if you don't know, contact me, I will send it to you. Now, mo wá wọ́n sọ pé àwọn fẹ́ sọ pé káàbúrò wọn máa fẹ́ point blank, páwọn ò ní parọ́ yẹn. Ìdí tó jẹ́ kémi fi ronú lọ síbi tẹ́mi ronú lọ nìyẹn pé o, I mean, àwọn èèyàn bóyá àwọn kan ń pè wọ́n pè orun bàbá kan dá, wọ́n pè orun woman kan báyìí, wọ́n tẹ̀, in fact, wọ́n pe àbúrò lady yìí náà tóun náà tó sọ̀rọ̀, tó ń play gbogbo ẹ̀ fún wa tí a gbọ́ ṣe ti understand, láti fi buttress point or láti fi clarify family wọn, ìyẹn Adepoju's family from it, or even himself, I don't know. Ṣùgbọ́n I am still getting it, I'm still not getting the fact that people call him. Kò ń ṣe pé bóyá àná àbí ìjẹta tọrọ ìtí lady bọ́ sí social media ni wọ́n ń pè àwọn people tí wọ́n record conversations wọn. Rárá, wọ́n sọ pé ètò ti pẹ́ gan tó gbé last year àbí upper year, wọ́n play gbogbo ẹ̀. So wọ́n wọ́n dà pé ṣé àbí bóyá fóònù Mr. Yusuf Adepoju, bóyá ó máa wà ní automatic record gbogbo call tó bá ti wọlé sórí fóònù wọn. Mi ò mọ̀ o, because àárín yẹn ò yé èmi, kí n má parọ́, àárín yẹn kò yé mi. Ọ̀dọ́ ẹ jẹ́ ká gbé yẹn tì sí ẹ̀gbẹ́ kan. Nǹkan tèmi fẹ́ wá sọ ni wípé ẹ jẹ́ ká believe pé okay, bí lady yẹn ó wà, ó ní, she's bipolar according to her father and her younger brother. Let's accept that. Ọmọ mẹ́ta ni wọ́n ní wọ́n ti bí. Accept. Ọmọ wà lọ́dọ̀ ọkọ. According to the court rulings tá a rí, ọmọ yẹn wà ní ọ̀dọ̀ ìyá bọ̀bọ́ yẹn ló ń bá wọn tọ́jú ọmọ, because court, definitely court will not grant or give the custody of to one of the parents that is not mentally alright or having something iṣẹ́ lọ́wọ́ tó máa fi tọ́jú wọn. It's understandable. Court ò kàn lè dédé grant èèyàn ní custody without being a lot of evidence being prevented and presented. However, we are in Nigeria, anything can happen. Ìyẹn lọ bẹ́ẹ̀, ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ wá gbàgbọ́ pé bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ṣe rí àwọn ọjọ́ lady ẹni òun fẹ́ jẹ́ káwọn ọmọ wọn máa, òun fẹ́ kọ́ àwọn ọmọ òun sọ́dọ̀ kan máa gbé lọ́dọ̀ wọn. In fact, wọ́n lórí ọmọ yìí gan ní January, wípé òun fẹ́ kọ́ àwọn ọmọ òun sọ́dọ̀ kó máa tọ́jú àwọn ọmọ òun, pé bí òun ṣe rí ìtọ́jú lára wọn kò dùn mọ́ òun nínú. Ní ọgbọ́n ọmọdé tèmi, ok, bí gbogbo ọ̀rọ̀ ṣe rí, definitely wọn ò lè kó ọmọ fún Mọ̀nsúrà, nítorí wípé ẹ jẹ́ ká gbà pé bipolar ailment kò kí ń ṣe kò is a mental disorder, so it is not something that will go once or after treatment it will go. According to information tèmi gbọ́, that it will go on its own with a lot of medications, a lot of therapy, family therapy, like that. So saying that definitely ọmọ yìí ò lè wà lọ́dọ̀ ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí ó mọ ibi tí àwọn ọmọ ń gbé. Ẹ jẹ́ kó máa rí àwọn ọmọ yẹn lóòrèkóòrè. Ẹ jẹ́ kó mọ school táwọn ọmọ gan ń lọ. Ṣe rí gbogbo nǹkan tó ń ṣe yìí, tó bá tútù fall into depression, àwọn ọmọ tí ò rí gan, ó tún lè jẹ́ kó máa ní àwọn episodes tí ó máa máa flashback wá bá. So even being conversant with, because wèrè gan, ìyẹn tó ti lórí ẹ̀ ti yí wèrè láàrin ìgboro, ò lè gbọmọ lọ́wọ́ wèrè. Àwọn wèrè ọlọ́mọdé wà. Mr. Yusuf Adépọ̀jù, èmi ò ní sọ wípé kẹ́ má bínú. At the same time, mo fẹ́ sàn kankan. Ẹ mọ̀ wípé ọmọbìnrin yìí pé ó ní nǹkan tẹ́ni ó ní gbogbo nǹkan tí ó ń ṣe àbí tó ń sọ, ẹ ló parọ́ mọ́ yín, àwọn oríṣiríṣi nǹkan tó ń sọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀ pé ó ní nǹkan tí episode tó máa ń ní, mi ò fi ipò yẹ kí ẹ bínú, kẹ́ ẹ wá bínú tán, because ẹ ti mọ̀ wípé báyìí ó lè dùn yín nítorí àwọn bóyá àwọn àlùsúnà àbáwọn tẹjọ́ ń fa nǹkan kan, religious wise, wọ́n ti ń dá sí ọ̀rọ̀ náà ní ọ̀nà tí ò tẹ́yín lọ́rùn. Ẹ ò tún ní bínú sí yẹn náà ni. Orí social media ní ọ̀rọ̀ tó bá ti wà ní orí social media, wọ́n fẹ́ kíyàn gbé ẹnu sí ni. So Níbẹ̀ kan ẹ̀tùnú bínú nídàkejì. Èmi mọ̀kàn tẹ́ ẹ̀dẹ́ dàpọ̀ nú ẹ̀sìn yín tẹ́ẹ̀dọ́ bára yín máa fa nǹkan tí ò sí ní ibẹ̀ o, ìyẹn kò kan èmi. Ṣùgbọ́n ẹ ti mọ̀ kó máa ní episode, mi ò fipò yẹ kẹ́ ẹ bínú délẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó máa ní episode ìkódà. Ẹ sọ wípé tára ẹ bá balẹ̀ gbà mí, ó tún máa wá pé àgbógun kan tóun sọ yẹn, má bínú, òun òmùgbà tóun sọ ọ́ o. Ó náà máa ń gbọ́ voices. So èmi feel wípé ó yẹ kí ẹ má bínú tán torí pé ẹ ti mọ ọ̀rọ̀ ex wife àbúrò yín. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ó lóun fẹ́ máa òun fẹ́ kọ́ ọmọ sọ́dọ̀, ìyẹn ò possible. Ṣùgbọ́n èmi fi pé jẹ́ kó máa rá àwọn ọmọ yẹn. Mi ò mọ age àwọn ọmọ yẹn, ṣì kéré. Ká nípa àwọn tó ti ń lo phone, á máa pè wọ́n always. Ó lè máa pè wọ́n video call to see them. Ṣe ti understand? Bóyá holiday, kó máa, yes, ó lè sùn mọ́jú pẹ̀lú àwọn ọmọ with close supervision. Èmi rò pé arrangement tó yẹ ká tiẹ̀ máa debate lé lórí nìyẹn. Báwo ni ó ṣe máa rí wọn? Báwo ló ṣe fẹ́ máa relate? Kò sí òbí ọmọ odidi ọmọ mẹ́ta, ìyẹn lásán gan ó máa yà á wèrè lọ́tọ̀. Ìyẹn lásán gan ní jẹ́ kí gbogbo oògùn àbí ìtọ́jú tó fẹ́ máa fún gan kó tètè ṣiṣẹ́ lára ẹ̀. Rírí àwọn ọmọ, familiarize pẹ̀lú àwọn ọmọ ẹ̀, ó tún máa jẹ́ kí ọkàn ẹ̀ máa balẹ̀ náà gbà míì, kí àwọn nǹkan tó bá ń lò kó ba lè tètè máa jẹ́ lára ẹ̀. Kò tí lè kó àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn sọ́dọ̀ fúnra rẹ̀, àmọ́ bẹ́ẹ̀ ó dẹ̀ lè kó náà, ó lè wà lọ́dọ̀ family tiẹ̀, ìyẹn táwọn ẹbí tiẹ̀ bá yọjú. Ṣùgbọ́n rather than calling out Adepoju's family alone, what about this lady's family? Where are they? The father was saying that she knows that she normally have episodes. Kódà wọ́n ní wípé nígbà tó wà ní ọmọ kékeré, wọ́n ní ẹ̀gbọ́n ẹ̀ ó tì í láti orí òkè, bóyá odi story building kan, ó tì í sílẹ̀. Bóyá láti gbà yẹn ni ẹ̀jẹ̀ ti ta sí lọ́pọlọ. Who knows? Ṣùgbọ́n no matter what is going on, èèyàn ó fi nǹkan báyìí máa bú èèyàn ọ̀ máa fi máa spite èèyàn. Ó ti ní, ẹ jẹ́ ká gbà pé ó ti ní i, ó máa nídìí nǹkan báyìí tó máa jẹ́ kí inú ẹ̀ máa dùn, kó má ti lọ máa wọ. Tó bá ti ń ronú, depression máa set in. That is another, and depression or thinking, overthinking does not help a bipolar person, so to say. I stand to be corrected. Ẹ̀yin doctor wa nu SMC fans, ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. Mi ò lè ní kọ́kọ́ mọ fún ọjọ́ kìíní àná. Obìnrin kan ní Amẹ́ríkà bódà kan náà ní bipolar tó máa wá díẹ̀díẹ̀ náà ni. Ṣe mọ̀ kó drown ọmọ ẹ̀ tí kò dẹ̀ mọ̀gbà tó ń ṣe tó a lè kọ́ mọ fún tòótọ́. Ṣùgbọ́n tó bá possible gan, bóyá ẹ mọ̀, ẹ jẹ́ kó máa pè wọ́n, bóyá video call lójoojúmọ́ gan kò tí pọ̀ jù, 5 days a week. Ah, ẹ kí ló ti ṣe? Zainab wa náà, orúkọ àwọn ọmọ ẹ̀gbọ́n lẹ́ẹ̀kan tó ń kà yẹn ni. Ẹ how are you? Kí lẹ kọ́ ní school lẹ́ni? Let me see your assignment, things like that. Gradually, gradually, díẹ̀ díẹ̀. Excluding the children away from her, I don't think it's going to help. Like, it's not even going to help our own healing process in the first place. Our family should even have the children with them. But okay, let's say I don't understand what's going on with her family. Her family needs to come out and do something about this. She needs their help. Ó ń sọ pé òun ò ní ẹ̀, òun ò dá sọ̀rọ̀ family òun bọ́n. Gbogbo alámọ̀ pé gbogbo nǹkan tó ń sọ yìí náà kò tún normal náà. Ó need family ẹ̀. Ó really need family ẹ̀ gidi gan ni. They need to come into this situation. Kán lọ gbé fún ìtọ́jú. Kán mójútó àwọn ọmọ yẹn gan. Ìkan lè wà lọ́dọ̀ tiwọn so that kó bàbá lè máa use mọ́ wọn. Tó bá ṣe é ṣe gan ni gan, ó lè jẹ́ pé àdúgbò tó ń gan bá ń dé kán máa gbé ń bẹ̀. Tó bá ṣe é ṣe ni o, ó lè mọlé tí wọ́n ń gbé. Kíyàn máa mọ ibi tí ọmọ odidi mẹ́ta gan gbé gan, ó máa yíyàn lórí. Kíyàn má tẹ̀ wá mọ ibi tí school táwọn ọmọ gan lọ, ìyẹn gan lọ́tọ̀ gan kò help now. Ẹ jẹ́ kó mọ ibi tó ń gbé, ẹ jẹ́ kó mọ school tí wọ́n ń lọ, ẹ jẹ́ kó máa bá wọn sọ̀rọ̀ all the time. Tó bá pẹ́ àwọn ẹni tó má ti dàgbà, ẹ ra fóònù fún wọn, kó máa pè wọn, kó máa pè nǹkan ẹ̀ fúnra wọn, kó máa jọ bára wọn sọ̀rọ̀ lórí fóònù. A lè sọ pé lè máa bá wọn sọ̀rọ̀ 24 hours torí pé bàbá wọn gan máa lọ bí iṣẹ́. Kò ń ṣe pé bàbá fẹ́ máa gbé fóònù, máa re, máa jókòó dìgbà ló fẹ́ call kó fẹ́ bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá ṣe é ṣe kó máa bá wọn sọ̀rọ̀ lójoojúmọ́, kò tí ì pọ̀ jù. Tó bá ṣe é ṣe, kò ì pọ̀ jù. Tó bá ṣe é ṣe gan sef gan, bóyá ó lè àwọn ọmọ ẹ̀gbọ́n lè wá lo weekend lọ́dọ̀ òun àbáwọn òun àtàwọn bóyá family house títí ẹ̀, táwọn èèyàn máa wà bẹ́ẹ̀, tó máa pọ̀, tó máa supervise ẹ̀, kò tí ì pọ̀ jù. Gbogbo àwọn nǹkan ẹ̀ gan máa help ili pro. I'm talking to our family now o, not the Adepoju's family o, because our own responsibility Her own entity responsibility, ó fi sọ́dọ̀ àwọn family ti tẹ̀ ju Adépọ̀jù's family lọ. Ó fi sí wọn. Kódà wọn àwọn Adépọ̀jù sọ wípé tí èèyàn kan bá ti wá pé okay o, a máa sign undertaking pé o, àwọn ọmọ yìí kan lọ sọ́dọ̀ ìyá wọn, òun wà in charge, if anything happens, òun ni kí wọ́n hold responsible. Wọ́n ní wàláì, tó bá dé pé ó wà bẹ́ẹ̀, kán wá káwọn ọmọ, kò sí wàhálà. Ṣùgbọ́n ìyẹn náà, family ẹ̀ gan ló lè ṣe yẹn, kò ń ṣàrà àta. Ẹ jẹ́ kó use mọ́ àwọn ọmọ yẹn, ẹ jẹ́ kó máa bá wọn sọ̀rọ̀ díẹ̀. Ẹ má bínú gbogbo nǹkan tó ń sọ, ẹ má bínú délẹ̀. Ẹ̀yin náà ti sọ wípé ó máa ní episode tó máa ń wá, tó máa ń lọ, tó máa ń wá, tó máa ń lọ. Our family should get up and do something about this. It's not even good for the health of the children later in the future when they see their mother doing this on social media. Does not forget. Internet will keep it. Ìyẹn lọ bẹ́ẹ̀. Let's move on. Ẹ jẹ́ kí a jọ gbọ́ ọ̀rọ̀.
Children from school is less evil than going into a town and ransack it. Before, we are getting death by hundreds.
Èé o.
Going into town, kill anybody, children. So now they are taking children safely without.
Ìyẹn, this is cleric.
Killing them. So I think we are almost reaching the climax of negotiation and preaching to them will encompass all of them so that we have.
This Sheikh, ìyẹn Islamic cleric Sheikh Gomo, he is saying that kidnapping àwọn children ìyẹn is even less evil than ransacking the town or killing the residents in the town. Thank you, Sheikh Gomo, for making people understand, as they say, Islam is a religion of peace. Islam is a religion of peace. Hallelujah. The fact that a sheikh is openly fraternizing with bandits and no credible Muslim organization has called him out is appalling and disgusting. Hey, Nigeria, so you youth, you are losing sleep over Davido and Chioma matter, but kidnappers are being paid taxpayers' money, and that is not important to you. Protesting in Nigeria carries a death sentence, but kidnappers and bandits have a negotiation who come on live national TV to grant interview. Hell, ew, ew, ew. In a sane country, that Sheikh Gumi will be under interrogation by Secret Service. But we are in Nigeria. Kò yé yín? We are in Nigeria. Can you imagine? Ew. Can you imagine? Can you just let these people have their own country and leave us alone? Ah, ah. Taking children safely. Oh Lord. Why Nigeria? Father Lord, why Nigeria now? Why, why, why? Why, why, why? Ew. Wonder shall never end. Are we a joke to these people? Because seriously, they have turned us to business in you. Uh-uh. Government appointed a negotiation. The fact that this man has not even been picked up by DSS to be debriefed is enough. Is that not like enough evidence that this presidency àbáwọn northern leaders yẹn gan ó ní kankan tó wà ní èdè wọn tí àti get taking children safely? What kind of, I mean, what sort of country are we in? Abẹ́ máa gbọ́ nǹkan tó ń sọ ni. Eh? E shock me o.